Àtùpà láìṣe gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o, aláyọ̀ká wa é gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. Olúgbọ́n jíire bí o, bó bá wo Olúgbọ́n kó jíire, bó wà rẹ̀sà kó jíire. Bí wo Olúṣọlá Àyọ̀ká bá ti jíire, àbùṣebùṣe. Happy birthday to you o, Olúṣọlá Àyọ̀ká. Kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká obìnrin kàkà kíkí tí ń pobìnrin ẹgbẹ́ ìránṣẹ́ akọni tó táyà ṣe. Àpọ́nbéporẹ́ òyìnbó ọlọ́pọ̀ ẹwà máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ojúmọ́ rẹ̀ ló mú ẹ òjòjò níṣògùn nílé àárọ̀ kòkòkò làárọ̀ tán lé. Ó kúkú wo lówó ọba lóde kìnìún ládé, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Àyọ̀ká dára lọ́mọ kámútẹ̀gàn kú o. Aya Babátúndé Àdìó tí gbogbo ọkùnrin kò lọ́nà tó ń sunkún relé tó ń pé bẹ́ẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni pèrègùn tí mọ́dún èyí jẹ náà wàá ṣe tẹ̀mí ìtọkọtọmọ lágbára bàbá òkè. Tọkọtaya food canteen gbogbo Ìkòyí, mo káwọ́ sókè fún pẹ̀tìdó tiyín tó bá di ká se oúnjẹ fún tẹrútọmọ tí à ń ké ọlọ́wọ́ idán nìyí nínú ká se oúnjẹ fọ́ba àtìjòyè nílùú Èkó. Mo kí ẹ kú oríire òní fọdún èyí ṣàṣemọ́ lágbára Olúwa ọba. Ọ̀pọ̀ ti kú o, ọ̀pọ̀ ló ṣègbé, ọ̀pọ̀ ń bẹ lọ́gbà wèrè kan fẹ́ gbá fún lóúnjẹ jẹ́ òfin yọ̀ wọ́n, àfi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. N ó kì ọ́ bí ológun ẹrú o. Àyọ̀ká, n ó kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, n ó kì ọ́ bí olúbeje bẹ́ẹ̀dínlógún. Àyọ̀ká dákun jẹ́ ìmáa bọ̀ ní gbàgede. Ẹ̀gbá yá o, Olúfúnmi Flourish. Mo fẹ́ relé àwọn Àyọ̀ká kí n lọ jẹ láfún tó bẹ́lẹ́ nínú odó pẹ̀lú gbúre ọlọ́bọ̀rọ̀ bẹ́jà bá ń bẹ́ńlẹ̀ ẹ bá ń fi sí. Olúṣọlá dákun ṣe mọ̀ bọ̀ ní abẹ́hùn. Ìwọ náà ni ó Àyọ̀ká, wọ́n lọ́mọ Ẹ̀gbá mọ́lísàbí gbòǹgbò àkàlà. Ẹ̀gbá ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan kíkan o. Olúgbọ́njọ́ bí ọmọ àjòǹjò lọ́fà. Ọmọ yúnmú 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 bẹ́ẹ̀ lorò ń ké o. Àyọ̀ká ọmọ nàmúnàmú bẹ́ẹ̀ lorò ń kùn o. Ọmọ ìyá dúdú ò mọ bẹ́ẹ̀ ṣe, pupa tí ò bá ṣe bẹ̀ kúkú sílé. Ẹ̀gbá gbálégbá náà, Ẹ̀gbá ọmọ orò lọ́tà ni wọ́n koríki ìran àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Àyọ̀ká ọmọ erin jogún ọlá o, ọmọ àríjà ogun lójú ogun. Olúṣọlá o, mo ní ẹ wá fòrò lé yín hàn mí jọ sí. Ẹni gúnyán lẹ́bẹ́ wá, kí n sì tún ro kàkán mi níjọ. Olúfúnmi Flourish, mo gúnyán lẹ́bẹ́ ọ̀hún tán, mo sì tún ro kàkán mi níjọ. Kàkà kẹ́ ẹ fòrò lé yín hàn mí pẹlẹbẹ gilẹ̀ gbélé ń lọ́wọ́. Ọmọ orò tí ń pagi orò tí ń pọ̀pẹ́, ọmọ orò tí ń pa gbàgúdà ni wọ́n koríki ìran àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ ajógbẹrú má jógbẹ̀kọ, ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sìn nìyàn. Ọmọ pínre láàárẹ̀, ọmọ pínre láàárẹ̀, ìkan ò gbọ́dọ̀ jù kan nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀gbá méjì kì í jára wọn níyàn, bí kan bá pé bá sí ìkejì á sì pé bá a wà. Lágbára Olúwa ọba ò ní fọdún èyí ṣàṣe máa tẹ̀pẹ́lẹ̀ ẹsẹ̀ ń tẹ̀nà. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ra òòṣà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Bọ́dún bá ti dé pèrègún agbáwọ̀ tuntun wọ̀, ọdọọdún ní sápẹ́rúwé. Ọ̀pọ̀ pálá bókè kokoko là bọ́jọ́ irọ́ kú ni wọ́n ń pa mádàkínní kan ò ní ẹ̀ ṣe lágbára Olúwa ọba. Iwájú iwájú lójúgun ń gbé o. Ẹrù kì í pòṣùká ẹlẹ́rù lẹ́rù ń pa. Ẹni tó bá ní o máa sùn lò ní jíbá. Ẹni bá ní o máa lọ lò ní dé bá lágbára Elédùmarè.